Ṣé wọ́n kó speaker wá?
Wọn kò speaker wa.
Wọn kó speaker wá?
Wọn kò wá.
Ẹ bá ń bèèrè lọ́wọ́ pé ta ni agbẹnuró wọn.
Ẹ̀hẹ́n, wọ́n ní ta lágbẹnusọ yín o.
Ah, olóyè, ẹ mo ṣẹ́ yín níṣẹ́ ni. Ah, ṣé ẹ pọ̀ lóyè ni?
Mo pọ̀ lóye.
Ẹ pọ̀ lóyè.
Mo pọ̀ lóye.
Tẹ́ ẹ bá pọ̀ lóyè, kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ náà.
Ọ̀fẹ́ lẹ́yìn mọ̀ ń gbáyé.
Ó yẹ jókòó sára kí n bá yín sọ̀rọ̀. Ẹ wojú mi. Ẹ̀hẹ́n, ṣé mo kan tó ṣẹlẹ̀? Èní lọ́jọ́ bí ọmọ alálùbáríkà Blessing Lita, ọmọ ìjígà. Ibẹ̀ ni mo lọ sìn, torí ẹ̀ ni mo ṣe ń béèrè pé ṣé àwọn tó máa ń fi speaker rent yìí, ṣé wọ́n kó speaker wá sọ́dọ̀ yín? Gbàtẹ́ ti ní kó wọn kó speaker wá, ẹ jẹ́ ń wish ọmọ lọ́jọ́ bí. Happy birthday to you, Blessing, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ni o. Ṣórí ẹni tó ń ṣọjọ́ bí, wàá ṣe nínú owó, wàá ṣe nínú ayọ̀, wàá ṣe nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀mí ètò rọ́dún yìí á tún rọ́dún tó bọ̀ lágbà ìṣẹ̀lẹ̀ Èdùmàrè. Ẹ wá béèrè lọ́nu pé ta ló ní kí n wish yín? Olólùfẹ́ ni o, Ṣọlá. Òun ló ní kí n fàsìkò ìkí ẹ pé long life and prosperity. Òun ló ní kí n fàsìkò ìkí ẹ pé nínú owó, nínú ayọ̀, nínú àlàáfíà ló ti máa ṣe. Ó ní kẹ wá jébù rẹ, kẹ dáríjì òun. Ẹ wo, ẹ wá dáríjì wọn, kẹ jébù rẹ. Wọ́n ti dáríjì o. Ókè, ṣé wá rí láti ìsín lọ, ẹ jébù rẹ. Wọ́n ní kí n sọ fún yín pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Eléyìí táwọn ṣe, ẹ gbàgbé ẹ, ẹ fi ó ti yé yín. Ẹ bó ṣe jẹ́ ni o. Happy birthday to you, long life and prosperity.
Lẹ́yìn wá síbẹ̀, lẹ́yìn wá kú.
Ẹ kì í ṣe pé mo kàn yí, mò ń yí báyìí, mo wò pé bí ẹ ṣe máa ró jẹjẹ ni, because ó wù mí kí àwọn caterer sáfin, ṣùgbọ́n caterer jẹ́ kó yé mi pé ẹ ti ṣẹ̀wọ̀n rí tẹ́lẹ̀.
Ẹjọ́ tí ẹ mọ̀ kọ́ ọ.
Ẹ jèbù rẹ, ṣẹ gbọ́.
Àbí.
Muno too much.